Ni mo sọ?
Kókò mélòó ló wà mẹ́ẹ̀?
Wàá dúró kókò tó kó sọ́dọ̀ tiẹ̀. One, two, three, four, five, six, seven. Kókò méje.
Bàbá Ṣọlá, kò sí kókò méjì kankan nínú bíbá. Kókò mẹ́rin.
Mẹ́rin ni.
Sweet potato ló wà mẹ́ẹ̀.
Sweet potato kọ́. Ok, o fẹ́mi kan, o fún mi sweet potato kankan.
Ẹ ṣe máa ń jẹ sweet potato.
O fún mi sweet potato kankan. O wá kó gbogbo nǹkan tó jẹ́ oko sọ́dọ̀ tiẹ̀ nìkan. Ìwọ nìkan ló mọ nǹkan gidi jẹ. Àgbẹ̀ màá ṣéǹjì rẹ̀ ni.
Ẹnu ti bẹ̀rẹ̀.
Nǹkan ló kọlù ọ.
Ah, ẹ wo ló máa ń ṣe nǹkan náà?
Kẹ́nu rẹ̀ fàya. Nǹkan ló kọlù ọ. Ó jẹ́ sú. Ó kò lè mi ó jẹ. Ó nìkan ló mọ sweet potato jẹ. Nǹkan tó ti díbá fún ọ láti inú kitchen, tó ti ṣéǹjì rẹ̀ nínú kitchen, nígbà tó sì gbé déwájú èmi náà, èmi náà sì ṣéǹjì rẹ̀.
Kí ni mo ṣe nínú kitchen?
Kí lèmi náà ṣéǹjì lórí table?
Ẹ ṣéǹjì, ẹ ṣéǹjì, ẹ kí lẹ̀ ń ṣéǹjì? Ẹ ń ṣéǹjì gbogbo kókó sí ọdún. Gbogbo kan ẹ wá ń ṣéǹjì ní kí ló dé gan náà?
Adélódé tá pè lọ́ba. Ó kó sweet potato, ó kó sọ́dọ̀ tiẹ̀ nìkan. Ó nìkan ló mọ sweet potato jẹ, ó sọ ọmọ oúnjẹ.
Tá a bá gbé bẹ́wà, ẹ ṣéǹjì rẹ̀. Bá gbé ẹ̀wà wá, ẹ ṣéǹjì rẹ̀. Kò sóúnjẹ tá a bá gbé dé, ẹ máa ṣéǹjì, ẹ máa ṣéǹjì ẹ.
Mọ́ta tó sínú oúnjẹ yìí.
Ṣé ẹ ní ṣéǹjì abẹ́ báyìí?
Mọ́ta tó sínú.
Ẹ, kò jẹ́ wá náà ni.
Ó ní ṣéǹjì kí ni?
Ṣé ẹ ní ṣéǹjì abẹ́ báyìí?
Ó ní ṣéǹjì abẹ́.
Ẹ.
Ẹdùn náà, kí ní sàrábìnrin, kí là ń sọ, kí ló ń sọ?
Abẹ́ báwo?
No, ibi oúnjẹ kọ́ láti máa rí òótọ́ ọ̀rọ̀. Nígbà tí a bá ń ṣe gbogbo change oúnjẹ, ìgbà wo lẹ̀ ní change abẹ́?
Mo ti ṣéǹjì abẹ́ ló sọ fún mi o.
Èmi ò mọ, kò yé wa o.
Mo ti ṣe ṣìnà ló sọ fún mi o.